This is the third lesson. We'll be looking at numbers in Yoruba. Èyí ni ẹ̀kọ́ kẹta. A ó máa wo òǹkà ní èdè Yorùbá. Counting from 21 to 50. Kíkà láti 21 dé 50. 21, 21. 22, 22. 23, 23. 24, 24. 25, 25. 26, 26. That is 4 taken away from 30 to give us 26. Ọgbọ̀n is 30. Ẹ̀rin is 4. Dín means to remove. 27, 27. 28, 28. 29, 29. 30, 30. 31, 31. 32, 32. That is 22 added to 30 to give us 32. 33, 33. 34, 34. 35, 35. Ogójì ó túmọ̀ sí 40. Àrún ó túmọ̀ sí 5. That is 5 removed from 40 to give us 35. 36, 36. 37, 37. 38, 38. 39, 39. 40, 40. 41, 41. 42, 42. 43, 43. 44, 44. 45, 45. 46, 46. 47, 47. 48, 48. 49, 49. 50, 50. 21, 21. 22, 22. 23, 23. 24, 24. 25, 25. 26, 26. 27, 27. 28, 28. 29, 29. 30, 30. 31, 31. 32, 32. 33, 33. 34, 34. 35, 35. 36, 36. 37, 37. 38, 38. 39, 39. 40, 40. 41, 41. 42, 42. 43, 43. 44, 44. 45, 45. 46, 46. 47, 47. 48, 48. 49, 49. 50, 50. This is the end of this lesson. We'll meet again in the next lesson. Èyí ni ìparí ẹ̀kọ́ yìí. A ó tún pàdé nínú ẹ̀kọ́ mìíràn.